Ẹní gbé adìẹ òtòṣì, ó gbé taláròyé. Ta ni ó wàá gba Tọ́pẹ́ Àlàbí lọ́wọ́ Lizzy Anjorin báyìí o? Ojoojúmọ́ ló ń jáde fún un. Ohun tí Tọ́pẹ́ Àlàbí kọrùn ara rẹ̀ bọ̀, Ọlọ́run nìkan ló lè yọ ọ́. Lizzy Anjorin ló sọ bẹ́ẹ̀. Èyí ni bí ọmọọṣẹ́ Lizzy ṣe lù ú ní jìbìtì mílíọ̀nù 1.5 náírà lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Ọ̀rọ̀ Saheed Òṣùpá, Pasuma àti Currency. Èyí níbi tó dé dúró. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ká ní obìnrin olórin tí gbogbo ayé mọ̀ ní Tọ́pẹ́ Àlàbí bá rẹ́ni sọ fún un pé báyìí lọ̀rọ̀ à ń kọrin fúnni, a ò kọrin fúnni tó ṣẹlẹ̀ lọ́jọ́ kẹrin oṣù yìí ó padà wá já sí ni. Ìbá ti ṣèwádìí ẹ̀ dáadáa gẹ́gẹ́ báwọn èèyàn ti ń sọ, kó sì ti kọ̀ láti lẹ̀ pé òun kò kọrin fún òṣèré ilẹ̀ wa ní Lizzy Anjorin. Irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ìbá má ti wáyé, nítorí ọ̀rọ̀ náà ti di egbèrè ọ̀tẹ̀ báyìí o, bí wọ́n ṣe ń pàkan lòmíì ń rú. Ní báyìí, ẹ̀sùn tuntun tí Lizzy Anjorin fi kan Tọ́pẹ́ Àlàbí ni pé ó fẹ́ẹ́ fohun tó ṣẹlẹ̀ náà dẹ pàkúté fóun ni o. Ó ní kì í ṣe Tọ́pẹ́ Àlàbí nìkan ló wà nídìí ohun tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n obìnrin yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn míì ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti jẹ́ kóhun tó ṣẹlẹ̀ sóun lọ́dún 2019 tún ṣẹlẹ̀ sóun. Ó láwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ òun. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Lizzy lọ́dún 2019? Ọdún náà ni òṣèré yìí lọ sí orílẹ̀-èdè Saudi gẹ́gẹ́ bó ṣe máa ń lọ láti lọ ra àwọn góòlù tó ń tà. Lásìkò náà ni àwọn aṣọ́bodè ọ̀hún dá a dúró tí wọ́n ló lẹ́bọ lẹ́rù, wọ́n ló ń gbóògùn olóró, tí wọ́n sì fi lákàlàkà débi pé níṣe ni wọ́n tú u síhòhò lọ́hùn, gẹ́gẹ́ bí àwọn tó mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ náà ṣe sọ fún akọ̀ròyìn wa. Ṣùgbọ́n tí wọn ò bo ohunkóhun lára rẹ̀, tí wọn ò sì rí nǹkan kan nú ẹrù rẹ̀. Ṣùgbọ́n ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ó sọ̀bẹnu lọ̀rọ̀ náà jẹ́. Ọ̀bẹ ti ṣohun tó fẹ́ ṣe. Àwọn kan ní ìṣẹ̀lẹ̀ náà ṣàkóbá fún Lizzy débi pé kò lè rìnrìn àjò lọ sórílẹ̀-èdè náà mọ́. Òṣèré yìí ló padà wá pariwo síta wọ́n nú àwọn òṣèré ẹgbẹ́ òun, ìyẹn Tóyìn Abraham, ló wà nídìí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ní Saudi ọ̀hún. Ó ní Tóyìn ló kọ lẹ́tà sáwọn aṣọ́bodè ìlú náà pé ọwọ́ òun kò mọ́, òun gbóògùn olóró, èyí tí wọ́n fi dá a dúró lọ́hùn, tí wọ́n sì gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tòun ti ẹrù rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà dùn Lizzy gan-an nítorí ó ṣàkóbá ńlá fún un láti má rìnrìn àjò káàkiri ìlú òyìnbó gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ìyẹn ló fi wá fíná mọ́ Tóyìn ńgbà tó dé, ó sì bá a jà débi pé gbogbo àwọn èèyàn ló ń béèrè pé kí ni òṣèré náà rà nígbà rẹ̀. Lásìkò ìjà náà ni Tóyìn bímọ, èyí tí Lizzy bá sì fi kíkú oríire, èpè burúkú burúkú ló ń gbéṣẹ́ tó sì ń sọ pé kó dẹ̀yìn lẹ́yìn òun. Nígbà náà ló bọ́ síta tó nílé alágbo ni Tóyìn bímọ sí, bó tilẹ̀ jẹ́ pé ọsibítù ńlá kan nílùú Èkó ni òṣèré yìí bímọ rẹ̀ sí. Lizzy Anjorin nírú àkóbá tí wọ́n tún fẹ́ẹ́ fi ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ṣe fóun nìyí. Wọ́n fẹ́ kó ń da gbogbo ẹ̀rú, kó ń dá wàhálà sílẹ̀. Nígbà tí wàhálà bá sì ṣẹlẹ̀, wọn ò ní ronú ohun tí obìnrin olórin náà ṣe fún òun. Ìwà tóun bá hù ni wọ́n á fi kẹ́wọ́, tí wọ́n á sì máa pariwo òun kiri. Níṣe ni wọ́n sì máa gbàgbé gbogbo ohun tó mú wàhálà náà wá. Ṣùgbọ́n o, Lizzy kìlọ̀ fún Tọ́pẹ́ Àlàbí o, ẹni tó ń pè ní àǹtí wa. Ó ní àwọn tó ń bá ṣe, àwọn tó lọ́ọ́ dòwò pọ̀ pẹ̀lú yìí máa ṣàkóbá fún un. Ó lóhun tó kí ọrùn ara rẹ̀ bọ̀ pẹ̀lú àwọn tó ń bòun lórúkọ jẹ́, tó ń lájọṣepọ̀ pẹ̀lú, Ọlọ́run nìkan ló máa yọ níbẹ̀. Ó ní Tọ́pẹ́ ti gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn bloggers, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè yọ́nú ohun tó kí ara rẹ̀ bọ̀ yìí pẹ̀lú bó ṣe ń gbìyànjú láti tẹ́ àwọn kan lọ́rùn. Bákan náà ni obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Tókunbọ̀ Abọ́dẹrìn, tí gbogbo èèyàn mọ̀ sí Esabod, tóun pẹ̀lú Lizzy kì í fẹ́ rí ojú ara wọn ńlẹ̀ náà ti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ńlẹ̀ Lizzy Anjorin láyàájọ́ ọjọ́òbí rẹ̀. Ó lóṣèré yìí ò lè sọ pé òun kọ́ lòun sanwó tí wọ́n fi pe Tọ́pẹ́ Àlàbí. Ó lóun ló sanwó náà látọwọ́ ọ̀kan nú àwọn òṣìṣẹ́ rẹ̀ tó ń jẹ́ Aliu. Esabod ní nígbà tí Lizzy ti pe Tọ́pẹ́ Àlàbí gẹ́gẹ́ bí ẹni tí ó wàá kọrin fún un, ọjọ́ kẹta sí ọjọ́ ìbí rẹ̀ ló bẹ̀rẹ̀ sí lo orin Tọ́pẹ́ Àlàbí ní orí ètò rẹ̀, èyí tí kì í ṣe tẹ́lẹ̀. Ó ní Lizzy ló ṣe gbogbo ètò náà, àti pé wọ́n fi àwọn nǹkan kan pamọ́ ń pe ètò yìí fún Tọ́pẹ́ Àlàbí. Obìnrin yìí ní máníjà Tọ́pẹ́ Àlàbí ni wọ́n lọ bá, tí wọ́n sì sọ fún un pé Elizabeth ní orúkọ ẹni tí Tọ́pẹ́ ń bọ̀ wá kọrin fún, ṣùgbọ́n pé èèyàn ni kò lè ronú orúkọ yìí kan Lizzy, nítorí kò sẹ́ni tó máa ń pè ní Elizabeth bí ò ṣe Lizzy. Ṣùgbọ́n àwọn kan tí wọ́n mọ Lizzy dáadáa ti jáde sọ̀rọ̀ o. Wọ́n léyìí kọ́ nígbà àkọ́kọ́ táwọn olórin yóò kọ̀ láti kọrin fún un láyàjọ́ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí obìnrin tóun àti Lizzy ti jọ ní àjọṣepọ̀ tẹ́lẹ̀ kó tóó di pé ó yá yà wọ́n, tí wọ́n máa ń pè ní Anna Mayowa ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ó ní ti Tọ́pẹ́ Àlàbí kọ́ ló máa jẹ́ àkọ́kọ́ o. Obìnrin yìí ní bí ọdún 2 sẹ́yìn tí Lizzy Anjorin ṣọjọ́òbí, Ìyẹn lọ́dún 2023. Ó ní arábìnrin akọrin ẹ̀mí ní Mojí Genesis lòún pè pé kó wáá kọrin ẹ̀mí, ṣùgbọ́n tí kò wá. Níṣẹ́ ló wí àwáwí pé òun ti gba eré kan sí ọjọ́ náà tí kò sì rí bẹ́ẹ̀ rárá. Bákan náà ni ọmọkùnrin olórin kan tí wọ́n tún ń pè ní Tolúwa ni wọ́n ní wọ́n pe òun náà, ṣùgbọ́n tóun pàápàá kò wá. Ṣá o, pẹ̀lú gbogbo ẹ̀ náà, ọmọbìnrin olórin ẹ̀mí kan padà wá kọrin fún Lizzy fún ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ yìí. Ṣùgbọ́n ohun tó kọ àwọn èèyàn lóminú ni pé nígbà tí olórin ẹ̀mí yìí débẹ̀, orin Tọ́pẹ́ Àlàbí ló mú bọnu tó ń kọ. Ńlá àwọn èèyàn bá ń béèrè pé kí ló dé tí ò kọ orin ara rẹ̀ tó jórin Tọ́pẹ́ Àlàbí ló ń kọ. Nígbà tó yá ni wọ́n dá a mọ́ lẹ́nu tí wọ́n ní kó má kọrin obìnrin náà mọ́. Èyí ni bí ọmọọṣẹ́ Lizzy ṣe lù ú ní jìbìtì mílíọ̀nù 1.5 náírà lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Kì í ṣe tuntun pé nígbà tí wàhálà akọrin fúnni àkọrin fúnni yìí ṣẹlẹ̀, Lizzy jáde síta pé mílíọ̀nù 4 làwọn tí wọ́n ní wọ́n sanwó tí wọ́n fi pé Tọ́pẹ́ Àlàbí san fún obìnrin olórin náà, tó sì gbé rìsíìtì jáde. Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí sọ pé mílíọ̀nù 2.5 lòún gbà lọ́wọ́ wọn, tóun náà sì gbé rìsíìtì tí wọ́n fi sanwó yìí jáde. Lọ̀rọ̀ bá di pé agbọ́n ń ṣẹ́, oyin ń ṣẹ́, ojú olóko ló sì wú kúngbùkúngbù yìí. Ṣùgbọ́n ti hàn báyìí pé ọmọkùnrin tó jẹ́ ọmọọṣẹ́ Lizzy tí orúkọ rẹ̀ jẹ́ Aliu Ọlásùnmádé Adégòkè ló lu Lizzy ní jìbìtì mílíọ̀nù 1.5 náírà. Òun ló bùlé owó náà tó sì dá sápò ara rẹ̀. Èyí ni wọ́n ló fà á tó fi jẹ́ pé lọ́jọ́ tí Tọ́pẹ́ wá sílé ìtajà Lizzy tí kò sọ̀kalẹ̀ yìí, ẹ̀bẹ̀ ni wọ́n lọ́mọkùnrin náà ń bẹ Tọ́pẹ́ Àlàbí pé kó jọ̀wọ́ dákun, kó má ṣe bẹ́ẹ̀, kó wá kọrin fún Lizzy, kó má dojú ti obìnrin náà. Ó ní ẹ̀sìn àgbáyé ni yóò fi ṣe bí ò bá wá kọrin fún un, nítorí báwọn èèyàn bá gbọ́ tàbí róhun tó ń ṣẹlẹ̀, níṣe ni wọ́n á máa fi Lizzy ṣe yẹ̀yẹ́. Bó ṣe ń bẹ̀bẹ̀ náà ló ń ṣe fídíò ní làwọn èèyàn bá ń sọ pé òun ṣe mí òun gbà mí lọ́rọ̀ ọmọkùnrin náà, àti pé tí kì í bá ṣòun tó ń bẹ̀bẹ̀ tó tún ń ṣe fídíò, ọ̀rọ̀ náà lè má lù síta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ti mọ̀ pé kí ẹsẹ̀ òkú tó sin pẹ̀lú mílíọ̀nù 1.5 náírà tó ti gé sẹ́yìn má bàa jáde ni wàhálà fi bá a gidigidi. Wọ́n ní ṣe lọmọkùnrin yìí lọ́ọ́ ṣe ayédèrú rìsíìtì tó gbélé Lizzy lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ta ni kí bàbá má gbọ́ ni ọ̀rọ̀ Aliu yìí o, bàbá náà ló wá padà parí rẹ̀. Títí di bá a ṣe ń sọ yìí ni Lizzy sì ń jùkú ọ̀rọ̀ lóríṣiríṣi sí Tọ́pẹ́ àtàwọn tó pè ní alátìlẹyìn rẹ̀ tí wọ́n wà ń di bí kò ṣe kọrin fún un lọ́jọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé ó ń tẹnu mọ́ pé òun kò bó obìnrin olórin ẹ̀mí yìí jà. Ẹni tí ó gbà Tọ́pẹ́ Àlàbí lọ́wọ́ Lizzy Anjorin ló kù báyìí o, nítorí ojoojúmọ́ ló kù tó ń jáde fún un. Ṣùgbọ́n a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ní Tọ́pẹ́ fọ̀rọ̀ náà ṣe kò gbìn báyìí. Gbogbo ohun tí ẹnikẹ́ni bá gbọ́ ń pọ̀ ọ̀rọ̀ yìí láti sàkání Tọ́pẹ́ Àlàbí, ó ṣeé ṣe kó jáwọn tí obìnrin yìí sọ̀rọ̀ fún ni wọ́n gbé síta. Ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Táyé Currency pẹ̀lú Pasuma, bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà sì máa ṣe bí àgbà ni ọ̀rọ̀ dà báyìí láàrin àwọn olórin fújì ní Saheed Òṣùpá Akórèdé àti Táyé Currency tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Àpèsìn. Òṣùpá ti jáde báyìí, ó sì ti sọ pé kí àwọn èèyàn gbàgbé ọ̀rọ̀ kọ̀líìgì mi tóun máa ń sọ. Ó ní ọmọ mi ní Táyé Currency o, ẹ má pariwo kọ̀líìgì mi mọ́, a ti dàgbà kọjá gbogbo eléyìí. Ọmọ kékeré lè yájú sí àgbà, ṣùgbọ́n ṣe ni àgbà máa ń gbà. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá bẹ̀rẹ̀ sí kí Currency tó ní ìjà ti tán, òun kò bá jà mọ́, àbúrò òun ni. Ọ̀pọ̀ èèyàn tó gbórin Saheed ni wọ́n ń kí, tí wọ́n sì ń pè ní bàbá ọgbọ́n. Wọ́n ní bó ṣe yẹ kí àgbà ṣe náà ló ṣe yẹn, nítorí ìjà ò dọ̀là, orúkọ ló ń sọ ni. Táyé pàápàá ti kọrin lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹfà oṣù yìí lóde àríyá kan tó lọ pé àwọn èèyàn tí ò gbóyìnbó ni wọ́n sì ọ̀rọ̀ kọ̀líìgì tóun sọ nípa Saheed gbọ́. Ó lẹ́gbọ́n òun dáadáa ní Saheed Òṣùpá, àwọn ò sì lè jà láéláé. Táyé ní bo ni fọ̀kọ́ wà sí ayẹyẹ tó jẹ́ ilé àwọn Saheed táwọn ò wà máa bára àwọn jà. Bẹ́ẹ̀ ló kí Pasuma tó sì kì í lóde àríyá náà sínú gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì dùn. Bákan náà ni Pasuma Àlàbí pàápàá ti jáde, tóun náà ti kọrin tó sì kí Táyé Currency tó ní kò síjà mọ́, ọmọ òun lọmọkùnrin olórin Ìbàdàn náà. Tẹ́ ò bá gbàgbé, àsìkò tí iná ìjà Pasuma àti Táyé ń gbóná girigiri ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú akéde àríyá níbi tó ti ní kọ̀líìgì òun ní Saheed Òṣùpá, Pasuma nìkan lọ̀gá òun. Ọ̀rọ̀ yìí ni Òṣùpá rán mọ́nu tó fi máa ń ṣàwàdà níbikíbi tó bá lọ. Ìbínú ni Currency náà fi sọ̀rọ̀ ọ̀hún nítorí ó gbàgbọ́ pé Saheed Òṣùpá ló ń rú sí ìjà òun àti Pasuma dípò tí ìbá fi parí ẹ̀ fún wọn. Ṣùgbọ́n ní báyìí kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, gbogbo èdè àìyedè tó wà láàrin àwọn olórin yìí ló ti rodò lọ mumi.